Kú dédé àsìkò yìí láti kànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 14 nínú oṣù kejì ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà níròyìn náà. Ọmọkùnrin ti ṣàlàyé wípé Tinubu ní àìsàn enuresis ń bá jà lọ́wọ́ o. Shehu Sani ti sọ̀rọ̀ lórí fídíò aṣíwájú níbi tí ìdí rẹ̀ ti rẹ̀, tó sì sọ pé kò yẹ kí ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ ó fi ọwọ́ bomú. Sunday Igbòho ti kọ ìwé ẹ̀sùn láti gba mílíọ̀nù 1 dọ́là lọ́wọ́ ìjọba Benin Republic. Àwọn ọlọ́pàá kò gbèrègbè ni wọ́n ti gba ìbọn AK-47, àwọn ìbọn míín padà ní Àjá. Ọmọ ilé ẹ̀kọ́ fásitì kan lù Èkìtì, ó ní ilé-ẹjọ́ ló ti gbámú síkún tó sì ń gbẹ́jọ́ ẹ̀ lọ́wọ́ lórí ọ̀rọ̀ mílíọ̀nù 4.7 náírà. Bákan náà ní ilé-ẹjọ́ ni ó ti ń gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ kan tí wọ́n ì tí pọ́mọ 20 ọdún, eléyìí tí wọ́n gbìmọ̀ pọ̀ láti ṣekú pa obìnrin kan. Kí tó bẹ́ẹ̀ kọ́rẹ́ ìròyìn ọwọ́, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, kẹ́ like, ẹ pín o fáwọn ẹlòmíín. Facebook, ẹ tẹ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín ó lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Reno Omokri tó jẹ́ olùrànlọ́wọ́ lẹ́ka àròyìn sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí Goodluck Jonathan, òun ló ti ṣàlàyé pé aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu, ó ní àìsàn kan tí wọ́n pe èbú ẹ̀ ní enuresis ló sọ pé ó ń bá a jà. Omokri òun ló ṣàlàyé ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó wo fídíò kan eléyìí tí ń ṣàfihàn Tinubu lásìkò tó lọ ṣàbẹ̀wò sáwọn ọba aláyé kan pínlẹ̀ Ògùn, léyìí tó sì dìde lórí ìjókòó, àmọ́ tó jẹ́ wípé ìdí ẹ̀ ti rẹmi lásìkò tí ó fi ń báwọn èèyàn sọ̀rọ̀ ńbẹ̀. Fídíò náà ló ṣàfihàn ẹ̀ léyìí tí Omokri sì sọ wípé ń ṣe ni àìsàn tí ń ṣe ni wọ́n ń pè ní enuresis lédè Gẹ̀ẹ́sì. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ léyìí tó ń ṣàfihàn ìgbà tí Tinubu tó lọ ṣe àbẹ̀wò sí ààfin tí Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú níjẹ̀bú Òde. Ó wá ṣàlàyé pé ó jọ ohun tó kù díẹ̀ káàtó léyìí tó jẹ́ pé àgbàlagbà bíi eléyìí tírú àìsàn bẹ́ẹ̀ bá ń ṣe ló yẹ láti lọ gba ìtọ́jú. Bákan náà ló fi kún pé kì í kàn ṣe pé ń ṣe ni ooru mú Tinubu o, ń ṣe ló sọ pé àìsàn náà ló jẹ́ pé kì í mú kí èèyàn lágbára láti lè mọ bí ó ti lè pa ìtọ̀ rẹ̀ mọ́ra tàbí darí ìtọ̀ rẹ̀, léyìí tó sì jẹ́ pé ìgbàkigbà nírú ìtọ̀ bẹ́ẹ̀ á máa jáde lára ẹni. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ pé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó pé káyé parọ́ tara wa jẹ, ṣùgbọ́n ká tòótọ́ ọ̀rọ̀ wípé ń ṣe ni bàbá ló ṣe ẹ̀yọ́ sára lórí ìjókòó. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, Shehu Sani tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí ló ti ṣàlàyé ọ̀rọ̀, bẹ́ẹ̀ ló sì ń fi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe yẹ̀yẹ́ nínú ọ̀rọ̀ kan tó sọ lẹ́yìn ìgbà tí ó ti wo fídíò kan eléyìí tó farahàn lásìkò tí ó lọ ṣe àbẹ̀wò sí ọba àlàyé kan pínlẹ̀ Ògùn, léyìí tó fi ń béèrè àtìlẹ́yìn tó gbọngbọ́n pé kò lè dépò ààrẹ lọ́dún 2023. Shehu Sani tó jọmọ bíbí ìlú Kaduna, òun ló ṣàlàyé ọ̀rọ̀ wípé ń ṣe ni ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí pé ń ṣe ni ẹni tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ eléyìí tó wà níbi ètò náà tí Tinubu ti dìde sọ̀rọ̀ tó padà wá fọwọ́ bomú, bẹ́ẹ̀ ló wọwọ́ ọ̀sàlẹ̀ níbi tí ìdí bàbá ti rẹmi. Ó wá ṣàlàyé pé kò yẹ kó fọwọ́ bomú rárá, ń ṣe ló yẹ kó máa jẹ̀gbáládùn òórùn dídùn eléyìí tó ń láǹfààní láti gbọ́ ni. Shehu Sani ló wá ṣàlàyé ọ̀rọ̀ sí wípé ń ṣe ní ipò ààrẹ lọ́dún 2023 kò tọ́ sẹ́nikẹ́ni tó bá ti tó ọmọ ọdún 75 sókè, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà.
Ló jẹ́ ohun tó yẹ kéèyàn ó wá darí tó sì nípọn tí ó múṣemúṣe dá múṣemúṣe láti lè sáré sókè sódò fún ìdàgbàsókè. Lọ́kàn náà ló wá ń pàrọwà fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé kó gbìyànjú àti tún lọ gbàtọ́jú o, nítorí ìlera rẹ̀ lọ́wọ́ yìí ń ṣàfihàn wípé bàbá kò dúró re tó. Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ló ti wá kọ ìwé ẹ̀sùn ẹjọ́ láti lè fi gba mílíọ̀nù 1 dọ́là lọ́wọ́ ìjọba Republic of Benin fún bí wọ́n ti tì í mọ́lé lọ́nà àìbófinmu. Ìgbòho ni wọ́n sọ sílé àhámọ́ lọ́gbẹ̀wọ̀n nílẹ̀ Benin Republic lọ́nà àìtọ́ láti bí ọ̀pọ̀ oṣù sẹ́yìn. Ìgbòho ọ̀hún ló wá kọ ìwé ẹ̀sùn báyìí sí ilé ẹjọ́ ọlọ́rọ̀ ajé ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ tá a mọ̀ sí ECOWAS, níbi tó ti ń fẹ́ kí wọ́n bá òun dá kí ẹjọ́ ọ̀hún kó sì lè gún lórí bí wọ́n ti so òun mọ́lẹ̀ sí ilẹ̀ náà. Ẹni tí í ṣe agbẹjọ́rò Ìgbòho, Alàgbà Tósìn Ọ̀já Ọmọ, òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà wípé ń ṣe ní ilẹ̀ Benin Republic ni wọ́n ti Sunday Ìgbòho mọ́lé lọ́nà tó kù díẹ̀ káàtó, tó sì ń tẹ́jú ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ léyìí tí àwọn kì yóò sì gbarú ẹ̀ mọ́. Ìdí nìyẹn tí wọ́n fi wá ń béèrè fún mílíọ̀nù 1 dọ́là lọ́wọ́ ilẹ̀ Benin Republic nínú ìwé ẹjọ́ eléyìí tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́. Ọjọ́ wọn ṣàlàyé sí wípé owó ọ̀hún ló jẹ́ pé bí wọ́n bá ṣe sí owó ilẹ̀ Nàìjíríà, yóò jẹ́ bílíọ̀nù lọ́nà 20 náírà eléyìí tí wọ́n ń pè fún báyìí fún Sunday Igboho. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, àwọn ọlọ́pàá kò gbèrègbè tá a mọ̀ sí RRS nípínlẹ̀ Èkó ni wọ́n ti rí ìbọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Àjà lópin ọ̀sẹ̀. Ìbọn AK-47 àti ìbọn pump action òun ni wọ́n rí léyìí tí wọ́n ní tó ń ti àwọn ọta àbọn lóríṣiríṣi ló wà nínú ẹ̀, tí wọ́n sì bá nínú àpò dúdú kan àti ohun ìbòjú dúdú eléyìí tí wọ́n tún kó sínú ẹ̀ pẹ̀lú, léyìí tí wọ́n sì ti padà fàtẹ̀jáde sóde lórí bí ikọ̀ náà bí wọ́n ti ṣiṣẹ́ rí eléyìí. Ikọ̀ náà wá ṣàlàyé pé ìwọ́de àwọn àti ìfimútólè àwọn tí àwọn ò dúró ló fà á tí àwọn ẹni ibi náà tí wọ́n fi gbé àpò ìbọn wọn sílẹ̀, tó sì jẹ́ pé ọwọ́ wọn ó padà tẹ ìbọn náà, táwọn sì rí àwọn ohun ìjà eléyìí tó wà lọ́wọ́ wọn. Kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, Abíọ́dún Alábí, òun ló gbóṣùbà káre fún iléeṣẹ́ ọlọ́pàá àti RRS náà, ìyẹn ọ̀gágun wọn àtàwọn òṣìṣẹ́ wọn tí wọ́n jọ wà nídìí ẹ̀, tí wọ́n sì gbìyànjú láti rí i dájú pé wọ́n ń wá igbó dẹ́kun ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Èkó. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ọmọ akẹ́kọ̀ọ́ kan ní ìpele ti 400 level ní fásitì Èkìtì State University tí ń bẹ nílùú Adó Èkìtì nípínlẹ̀ Èkìtì, Ayọ̀dèjì Adérọ̀bákí, òun ni wọ́n ti ṣàlàyé pé wọ́n ti gbé lọ wájú ilé ẹjọ́ májísírèètì ẹ̀tẹ́ ń bẹ Yàbá nípínlẹ̀ Èkó fún ẹ̀sùn fífani lórí fọ̀dà kún jìbìtì lílù léyìí tí ó ṣe sí Tòbẹ́nà Okolo lórí owó kan tí wọ́n pè ní mílíọ̀nù 4 ó pọ̀ ẹ̀sùn 7 náírà. Adérọ̀bákí òun ni wọ́n ṣàlàyé wípé Okolo ó gba owó lọ́wọ́ ẹ̀, tó sì ṣe èyí ní oṣù kẹjọ ọdún 2021. Ọmọ ọdún 22 yìí òun ni wọ́n kọ ẹ̀sùn oníga mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn án: ìdí fi ìdí ìlà ìdí àpò pọ̀ àti ìṣe ìjanilólè tó tún fi mọ́ ìdíbọ́n láti lè fi gbanilówó. Ọmọkùnrin ọ̀hún ló sì wá ń ṣàlàyé pé ó ṣe ní òun ò jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan òun lórí ẹ̀, àmọ́ tílé ẹjọ́ tí ó sì sọ pé ó láǹfààní láti gba onídùúró ẹ̀ náà léyìí tí ṣe mílíọ̀nù 2 àti èèyàn méjì tó nítumọ̀ láwùjọ láti lè dúró fún un. Ìgbẹ́jọ́ náà ni wọ́n ti sún sí ọjọ́ 9 oṣù kẹta ọdún 2022. Lákòótán, àwọn èwe kan nípínlẹ̀ Èkìtì ó ní wọ́n ti lọ sọ sí ọgbà ẹ̀wọ̀n náà lórí ẹ̀sùn pé wọ́n gbìyànjú láti ṣekú pa olówó nàbì kan. Ilé-ẹjọ́ májísírèètì tí ń bẹ nílùú Èkìtì Nípínlẹ̀ Èkìtì, ìyẹn l'Adó Èkìtì, òun ló ti ti ọmọkùnrin méjì kan tí wọn ì tí ì wọ 20 ọdún, ìyẹn Olúwatìmílẹ́yìn Àfọlábí, ọmọ ọdún 19, àti Kẹ́hìndé Mustapha, ọmọ ọdún 19, sí ọgbà ẹ̀wọ̀n náà lórí ẹ̀sùn wípé wọ́n lẹ̀dí àpò pọ̀ gbìmọ̀ láti ṣekú pa ọmọ ọdún 23 kan tó jólówó nàbì. Ìròyìn fi yé ni wípé wọ́n gbá wọn mú ṣíkún lẹ́yìn ìgbà tí ọmọbìnrin ọ̀hún ti lọ ṣàlàyé ọ̀rọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé lọ́jọ́ kan ó ní ẹni tí í ṣe Olúwatìmílẹ́yìn Àfọlábí tó pe òun gẹ́gẹ́ bí ó ti jẹ́ oníbàárà òun láti wá bá òun ní ibì kan ní nǹkan bíi aago 8:30, léyìí tó ń ṣègbéra ní àṣálẹ́ ọjọ́ náà láti lọ bá a. Onígbà tó yá táwọn jọ ń rìnrìn àjò lọ, táwọn jọ lọ, ló dédé sún sẹ́yìn tó sì di òun mú láti ọrùn, léyìí tó sì wá fa ìnira fún òun títí dìgbà tí wọn ò fi mọ́ra mọ́, tó bẹ́ẹ̀ gẹ́ tó fi yá tí òun padà fi wá bẹ̀rẹ̀ sí tún ní mí táwọn èrò náà tí wọ́n sì gbà òun sílẹ̀, gbé òun lọ síbi tóun ti tọ́jú ara òun. Ó wá ṣàlàyé sí pé ń ṣe ni ọwọ́ padà ti ba Kẹ́hìndé náà, ẹni tí ó ń tọ́ka sí gẹ́gẹ́ bí babaláwo fún ọmọkùnrin tó pè é, ìyẹn Olúwatìmílẹ́yìn, léyìí tí ìgbẹ́jọ́ àti ìwádìí wọn ni ó sì lọ lórí ọ̀rọ̀ wọn báyìí. Ẹjọ́ ọ̀hún ni wọ́n ti sún síwájú tí wọ́n sì ní kí wọ́n máa wà ní ọgbà ìfinipamọ́sí ẹ̀wọ̀n fún bíi ọgbọ̀njọ́ míì títí tí ìgbẹ́jọ́ ọ̀hún yóò tó fi máa tẹ̀ síwájú. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntí dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín o wípé Ọmọkìrì ti sọ̀rọ̀ lórí fídíò Tinubu tó sì sọ wípé àìsàn enuresis ní ń bá jà. Lọ́wọ́ kan náà ni Shehu Sani ni mo tún kà á fún yín pé ó sọ̀rọ̀ lórí fídíò Tinubu tí ìdí bàbá ti rẹ wípé ń ṣe ni kò yẹ kí ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ ó máa fọwọ́ bomú. Mo tún mú wá fún yín wípé Sunday Igboho ti kọ ìwé ẹ̀sùn tó fi ń béèrè fún mílíọ̀nù 1 dọ́là lọ́wọ́ Benin Republic fún bá ti tì í mọ́lé lọ́nà àìtọ́. Ẹ̀rí gbọ́ wípé ọlọ́pàá RRS nípínlẹ̀ Èkó ti rí ìbọn AK-47 àtàwọn ìbọn míì tó fi máwọn ìjà míì ní Àjà. Mo tún mú wá fún yín pé ọmọ fásitì kan lẹ́kìtì ni wọ́n ti gbé lọ ilé ẹjọ́ fún ẹ̀sùn eléyìí tó jẹ́ ti jìbìtì lílù mílíọ̀nù 4.7 náírà. Ẹ̀tọ́ rí gbọ́ wípé àwọn ọmọ kan tí wọ́n tí ì pogún ọdún ni wọ́n gbìmọ̀ pọ̀ láti ṣekú pa obìnrin kan nípínlẹ̀ Èkìtì. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ́ TV, ẹ subscribe o, kẹ́ ẹ sì like ẹ, ẹ pín fáwọn ẹlòmíì kán mọ́ tẹ̀ ń jẹ́ ìgbádùn náà àwọn ìròyìn wa. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́tẹ̀ o láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.